Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ǹjẹ́ ẹ ti gbọ́, gbogbo ọmọ Yorùbá? Òwe Yorùbá tó sọ pé ìran àjànàkú kan kì í jẹ̀rà, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni ó jọ, tó túmọ̀ sí pé tẹ́ ẹ bá ti rí ọmọ Yorùbá àtàtà tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun ni ó máa wá. Bẹ́ẹ̀ ni o, ìlọsíwájú ọmọ Yorùbá ló máa wá o. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n tiẹ̀ ti ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ti ń bẹ̀bẹ̀ o wípé ẹ dákun, ẹ gbà mí, ọmọ Adéyẹmọ jọ̀ọ́. Ìgbòho ṣáà tún ti ṣe bẹ́bẹ́. Bẹ́ẹ̀ ni o, ó tún ti ṣe o. Kódà ó bà everybody lẹ́rù, ó bà everybody lẹ́rù. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ọmọ akin ni. Ẹ gbọ́ tá a máa ń kí wọ́n pé ládé ládé ládé, Aláàfin ò ládé. Ẹ wo ìbà o, ọmọ Adéyẹmọ, ẹkùn ọkọ̀ Fúlàní. Ẹ wo àjànàkú kọjá, mo ní nǹkan fìrí bàbá rere kásọpá rere. Ìgbòho ṣá bàbá máa jayé ẹ lọ. Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí gbogbo ọmọ Yorùbá dákun, ẹ dákun o, ẹ bá ń bẹ Sunday Ìgbòho ṣá, nítorí wípé ebi ni o, ebi àti ìṣẹ́ òun ló sú mi sí ohun tí mo ṣe. Mo ti sọ fún yín, èmi ti sọ fún yín wípé ohun tí ebi máa dálẹ̀ Nàìjíríà yìí, ebi ti fẹ́ fọ́ ojú everybody. Ẹ wá wo ebi tó ṣe jẹ́ kí eléyìí gan sọ ògo nù, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn wa. Ṣe rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ẹlòmíràn máa ń sọ, tó máa ń fẹnu warọ́ pé kí ni olóyè ọmọ Adéyẹmọ kàn ń ṣe bó ṣe wù ú ni, nítorí pé ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, kò sí ìfẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń ní irọ́ ni, ọmọ Adéyẹmọ wo ni, kò sí nǹkan tó ṣe olóko, kò níyì, kò ní àtìlẹ́yìn Ọlọ́run. Ṣẹ̀rẹ́ lè gan lásán, ó ti fi hàn fún ọ wípé Ọlọ́run lọ́wọ́ nù àtìlẹ́yìn Yorùbá. Èèyàn kan ló jáde, ọmọkùnrin kan ló jáde, ló pariwo, ó ní ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọmọ Adéyẹmọ, nítorí wípé ṣé ẹ rí ohun tí mo ṣe, n ò mọ̀ mọ̀, ebi ló sún mi síbẹ̀. Ó ní ṣé ẹ rí ohun tí mo ṣe, kò ń ṣe pé ó wá látinú mi, ká sọ pé ìyà, poverty ló jẹ́ kóun ṣe. Ẹ wá wò ó, torí oúnjẹ, torí oúnjẹ lárákùnrin yìí ṣe hùwà ọ̀dàlẹ̀ fún ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n sì ojú ti wá ká o. Ara ń tà ń sọ nìyẹn wípé ẹ má torí ń tá a fẹ́ jẹ ká ba ń tá a fẹ́ jẹ jẹ́. Òun rìn torí náà, òun gbọ́ ti torí tó fẹ́ jẹ́ ti ba ń tó fẹ́ jẹ́ jẹ́, ó ti wá dìtìjú fún un. Ló ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi bẹ̀ ọmọ Adéyẹmọ, nítorí ebi ló sú mi sí. Ó lébi ló sóhun sí o, kì í ṣe pé bóyá òun mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n àtijẹ iná ni. Gbogbo ọmọ Yorùbá, àná Ọlọ́run wà lẹ́yìn wa sẹ́. Yorùbá Nation la fẹ́. Bí gbogbo àwọn ọ̀tá wa ó ṣe máa bọ́ nìyẹn, bí wọ́n ṣe máa kà tán mọ́, tí àṣírí wọn mọ̀ tú, tí àṣírí ẹni bí ó mọ̀ tú lẹ́yẹ kẹ̀kẹ́, òun náà nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ ká kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹni tí Ọlọ́run bá fẹ́ ni o. Bí ọ̀tá fẹ́, bí wọ́n kọ̀, wọn ò lè ṣe nǹkan kan lé e lórí. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun la fẹ́, òun ní òmìnira fún ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni o. God bless Yorùbá Nation. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. God bless Ìgbòho ṣá, our chief olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá wa Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni, God Almighty bless bàbá Professor Banji Akintoye and olóyè Ìgbòho ṣá. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, nítorí gbogbo àwọn ọmọ Yorùbá gan, à ń gbàdúrà fún yín pé Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí yín, ikú ò ní pa yín.
Kódà ọ̀tá ọ̀kan ò ní rí yín gbé ṣe. Òmìnira ilẹ̀ wa yìí ó sì ṣojú yín láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á wà pẹ̀lú olóyè Sunday Igboho ṣá nínú ìjà òmìnira yìí. Ah, bàbá, mo gbé fún yín. Ẹni tí Ọlọ́run dá kò ṣeé farawé. Bẹ́ẹ̀ ni o, ẹni tọ́lọ́run bá ti dá ò ṣeé farawé. Kò sídùú kan tó lè lò ó lè dàbí ẹ̀. Yorùbá Nation, no going back. We love our father, Olóyè Igboho ṣá. You don't need this. Ah, hey, you what? We need our freedom. Ọlọ́run á dẹ̀ fún olóyè Ìgbòho ṣá. Bàbá, God bless Professor Banji Akíntóyè àti olóyè bàbá Ìgbòho ṣá, owó bàbá dami, ọkùnrin ogun, àjànàkú kọjá mórí kan fìrí, bàbá rere ká sọ pa rere. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ni, nítorí ẹni tí Ọlọ́run dá lọ́tọ̀ òun ló máa déyẹmọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo gbogbo àwọn tó dìtẹ̀ bàbá, gbogbo wọn pátápátá, ẹ̀yìn àgbá ni wọ́n máa wà. Bẹ́ẹ̀ ni o, inú ẹ̀wọ̀n ló máa kú sí o lágbára Ọlọ́run Ọba. Wọn ò ní kò sẹ́ni tó máa bọ́ nínú ẹ̀. Olórí burúkú ọmọ àlè, kò sí agbára tí wọ́n lè ta sí ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó, nítorí Ọlọ́run Ọba ti wà lẹ́yìn ẹ̀. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. No going back. Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, is Sunday Igboho God that bring the judgment on him. Bẹ́ẹ̀ ni o, nítorí Ọlọ́run ọmọ Adéyẹmọ kò sùn nígbà àkọ́kọ́. Ẹ̀rí bó ṣe gbọ̀nà ẹ̀bùrú tó gbà yọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, ṣiṣẹ́ ṣiṣẹ́ yìí ni yóò máa bá àwọn ọ̀tá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lágbára Ọlọ́run. Àmín o. Yorùbá Nation la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá ó máa gba òmìnira. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Ẹ wo Yorùbá Nation, Ọlọ́run ti gbà fún sẹ́ẹ̀. Ọlọ́run ti gbà fún. Ẹ wo ọmọ tó ń sọ lọ́mọdé yẹn mọ́ Ìgbòho ṣá, ikú ò ní pa yín fún wa bàbá. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá wa ṣí ẹ̀, ẹ like, ẹ jẹ́ kó lọ viral, ẹ pín wọ gbòòrò ayé, ẹ jẹ́ yí àwọn èèyàn pé ara àwọn ọ̀tá ọmọdé yẹn mọ́ ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ ó pé ẹ dákun, ẹ jọ̀ọ́, Ìgbòho dáríjì mí. Ẹ wo, a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣínà tẹ́lẹ̀sì, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé òun láòní dé bá la fi sọ pé ó dà bọ̀.